K-Links TV, the leading experience.
Kú dédé wòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá káàkiri ilẹ̀ àgbáláyé. Ẹ káàbọ̀ sórí ìkànnì K-Links TV, ìkànnì alálùbáríkà tí Ọlọ́run Ọba Èdùmàrè tó gbé kalẹ̀, tí àwa sì ń fi àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò lọ́lọ́kan ọ̀jọ̀kan tá a fi ń dá yín lára yá níbi tí ẹ̀yin bá wà yẹn. Tó káàbọ̀ sórí àkọ́tún ètò eré ìdárayá lórí ìkànnì iléeṣẹ́ K-Links TV. Ọ̀tún ọ̀tún òun náà la máa ń ṣe ní ọ̀dọ̀ tiwa lápá bí lónìí. A tún ti bẹ̀rẹ̀ láti máa gbáràkà sí bàbá ń sọ̀rọ̀ nípa àwọn ìròyìn eré ìdárayá tó jẹ́ pé lẹ́yìn ọ̀sọ́kà òun náà làwọn ìròyìn ọ̀hún ló ń kanlẹ̀ sí wa lọ́wọ́ ń bí tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa lọ sórí ìkànnì ti ayélujára wa, ìyẹn YouTube wa, K-Links TV, iná lẹ́ẹ̀tì máa rí wa wò ń bẹ̀. Ẹ máa subscribe síbẹ̀ kẹ́ lè máa rí àwọn nǹkan yòówù tá a bá tún jù sórí agbègbè yẹn, kẹ́ lè máa rí wò ń bẹ̀. Bákan náà, ẹ máa lọ sórí Facebook yín, K-Links TV, òun náà ni ẹ ti máa rí wa wò àtúntẹnu ẹ máa follow ẹ, kẹ̀dẹ̀ máa share rẹ̀ kí gbogbo ẹ̀ kó lè jẹ́ ìgbádùn fún gbogbo àwọn olólùfẹ́ wa. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ǹjẹ́ lórúkọ Ọlọ́run àti lórúkọ olóòtú àgbà Káyọ̀dé Ọlọ́rundáre mo ṣe ń kí n pé ẹ káàbọ̀ sórí ètò. Lórúkọ ẹni tí ń ṣe amójú ẹ̀rọ wa, Emmanuel Bọ́láńlé, tó fi mọ́ Tèmilolúwa Ọlátúndé, gbogbo àwọn yìí lájọ tó pọ̀ tí gbogbo ẹ̀ tó fi ń dùn, tí gbogbo fi ń kan sí. Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ mi. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú torí àkókò wa. À ń bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ nínú líìgì àgbọ̀jẹ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tó jẹ́ pé ó ti tẹnubodò, ṣùgbọ́n àwọn ìròyìn kò sára ìmọ̀ọ́mọ̀ ṣẹlẹ̀ ńbẹ̀ torí wípé wọ́n ti múra sílẹ̀ fún sáà ètò bọ́ọ̀lù tuntun. Ìyẹn a bá sọ̀rọ̀ nípa ife ẹ̀yẹ Nigeria Professional Football League, ìyẹn líìgì ọ̀hún. Wọ́n ti múra sílẹ̀ fún sáà bọ́ọ̀lù tuntun. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹgbẹ́ bọ́ọ̀lù ti Rivers United, àwọn náà jáde olúborí léyìí tó tẹnubodò ní kò pẹ́ kò pẹ́. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, káràkátà agbábọ́ọ̀lù àti ìgbòkègbodò àwọn olùkọ́ni láti inú kọ̀ọ̀kan lọ sínú ikọ̀ míì ó ti ń ṣiṣẹ́, ó ti ń bẹ̀rẹ̀ sí ní wáyé lákòókò táwa. Ẹ mọ̀ pé ní ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, asọ̀pọ̀sẹ̀ tó kọjá, mo láǹfààní àti yànnà náà fún wa wípé ẹni tí ń ṣe olùkọ́ni fúnkọ̀ ti Shooting Stars, the Olúyọ̀lé Warriors, ìyẹn gbá bọ́ọ̀lù tiwa nípínlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ tilẹ̀ Ìbàdàn bí, ó ti padà kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ni fún ikọ̀ àgbà ọ̀jẹ̀ ikọ̀ ti 3SC torí ìpínlẹ̀ Ọ̀yọ́, torí wípé ẹni tí ń ṣe Edith Olúmídé Àgòyè, tí wàá mọ̀ sí Edith Àgòyè, wọ́n ti fi ó ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Mo ti já wa sí yẹn bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Bákan náà, mo yànnà náà wípé ẹni tó ṣeé ṣe kó jẹ́ pé yóò padà tẹ́wọ́ gba iṣẹ́ olùkọ́ni ikọ̀ 3SC ó ní ẹni tí wàá mọ̀ sí Oracle, tá là ń pè ní Oracle, ìnagijẹ ní Oracle o, orúkọ wọn kan ló ń jẹ́ Oracle, ẹni tá a mọ̀ sí Coach Gbẹ̀ngà Ògúnbọ́tẹ̀. Coach Gbẹ̀ngà Ògúnbọ́tẹ̀ tó jẹ́ pé gbogbo èèyàn mọ̀ sí Oracle ló ti padà láti wá gba iṣẹ́ ikọ̀ 3SC fún ìgbà ẹlẹ́ẹ̀kẹta. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní olùkọ́ni Coach Gbẹ̀ngà Ògúnbọ́tẹ̀ ló ti wá láti wá kó ikọ̀ Shooting Stars yọ nínú làálàá omi tó ń gbé wọn padà lọ sẹ́yìn láti bí ìgbà díẹ̀ sẹ́yìn wá, kó tó di wípé yóò tún fi iṣẹ́ ọ̀hún sílẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti padà gbaṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ni tààràtàrà tí ó mọ̀ kó ikọ̀ ti Shooting Stars, yóò wọ́n kó wọn sòdì nínú líìgì àgbọ̀jẹ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní sáà tó ń bọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Kódà wọ́n ti padà ṣàfihàn Coach Gbẹ̀ngà Ògúnbọ̀tẹ̀ gẹ́gẹ́ bí technical adviser fún ikọ̀ 3SC yẹn, dàmọ́ sí ohun tó yẹ pé òní ó máa ṣe ìrànlọ́wọ́ àti ìgbaniníyànjú, àbíká sọ pé alámọ̀ràn àti olùṣiṣẹ́ lórí pápá pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù nínú ikọ̀ ti 3SC. Ọjọ́ Ajé àná òní eléyìí ló láǹfààní láti wáyé tí gbogbo ẹ̀ tó sì lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ṣùgbọ́n ara àwọn nǹkan tí ó padà ṣẹlẹ̀ àwọn ni wípé lẹ́yìn ìgbà tí wọ́n fi olùkọ́ni hàn tán lánàá ní pápá ìṣeré ti Lẹ́kan Sàlámì Adámọ̀sìngbà tìlù ti fọ́n, òun làwọn olólùfẹ́ àti gbogbo àwọn igi lẹ́yìn ọgbà ọ̀rákùnrin ìyẹn Gbẹ̀ngà Ògúnbọ̀tẹ̀ tó fi mọ́ àwọn olólùfẹ́ Shooting Stars, òun ni wọ́n péjọ sí pápá ìṣeré ọ̀hún, tó fi mọ́ ẹni tí ń ṣe kọmíṣánná fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá, ìyẹn ni Right Honourable Ṣeun Fakorede. Àwọn náà wà ní pápá ìṣeré lánàá níbi tí wọ́n ti kọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú ẹni tí ń ṣe olùkọ́ni tuntun tuntun ọ̀hún, Gbẹ̀ngà Ògúnbọ̀tẹ̀ the Oracle. Òní ó máa kó ikọ̀ Shooting Stars sòdí nígbà tí líìgì wọn máa bẹ̀rẹ̀, ìyẹn ní sáà tí ń bọ̀. Ìyẹn bá ńlá pa àbẹ̀yìn. Àdúrà wa ni pé kọ́lọ́n kó fún olùkọ́ni, kọ́lọ́n kó fún wọn ṣe láti kó ikọ̀ Shooting Stars wọ àkàbà ògo. Láti bẹ̀ yẹn, ẹ jẹ́ máa tẹ̀síwájú kí n máa lọ sí ilẹ̀ òkèèrè torí àkókò.
Ìrúmúsolókùn lọ́wọ́lọ́wọ́ báyìí, ǹjẹ́ ń bẹ̀rẹ̀ látinú ìdíje ti UEFA Champions League tó yẹ pé àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó bá sọ pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn báyìí là ń dẹ́ẹ̀dẹ̀, torí pé àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù bí wọ́n ṣe máa kojú ara wọn sí, ó dàbẹ̀ ni pé ó ti padà fojú hàn díẹ̀díẹ̀. Tá bá ń sọ nípa bí wọ́n ṣe yí wọn sí koto nínú ife ẹ̀yẹ UEFA Champions League ní sáà tí ń bọ̀, èyí tó máa bẹ̀rẹ̀ ní kòpẹ́kòpẹ́. Ẹ jẹ́ yóò yé yín pé àṣírí bí wọ́n ṣe wà nínú koto kọ̀ọ̀kan ó ti tú sí àwa tá a jẹ́ oníròyìn lọ́wọ́, torí pé iṣẹ́ ìwádìí tó gbọ̀ngbọ́n làwa ṣe débẹ̀. Màá bẹ̀rẹ̀ láti inú akoto àkọ́kọ́, ìyẹn pot one, tó jẹ́ pé ìyẹn náà máa ń pè ní UEFA Champions League draw seeding pot. Ìyẹn ni pé bí wọ́n ṣe kó wọn sínú akoto kọ̀ọ̀kan sí, tó túmọ̀ sí wípé ẹ mọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó ṣeé ṣe kí wọ́n kojú ara wọn, ìyẹn ó sì mọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó yẹ pé kò ṣeé ṣe kí wọ́n kojú ara wọn, torí pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó bá ti jọ wà nínú akoto àkọ́kọ́ àbí akoto kan náà, irúfẹ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù bẹ́ẹ̀ wọn ò ní kojú ara wọn mọ́. Àwọn olówó ṣeé ṣe kó kojú ara wọn. Ẹ jẹ́ kí wọ́n kọ́ kà á sí wa létí bí wọ́n ṣe wà nínú akoto wọn, ìyẹn pot tí wọ́n pín wọn sí. Ní pot one tó jẹ́ ìkòkò àkọ́kọ́, ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Real Madrid tó gba UEFA Champions League, àwọn náà dúró sápá abẹ́yẹ. Bákan náà, Eintracht Frankfurt, àwọn wà ní ipò kejì. Ikọ̀ Manchester City tẹ̀lé wọn, tó fi mọ́ ikọ̀ AC Milan, ikọ̀ Bayern Munich, PSG, ikọ̀ Porto àti ikọ̀ Ajax. Àwọn tí mo kà á lẹ̀ yìí, àwọn ni wọ́n wà ní kòtò àkọ́kọ́, tó túmọ̀ sí pé ṣẹ́ni gbogbo àwọn tí mo kà á lẹ̀ yìí, wọ́n lè kojú ara wọn o. Ìyẹn ní group stage, wọ́n lè kojú ara wọn rárá, torí pé àwọn ni wọ́n mọ̀ pín àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù míì lé. Ní akoto ẹ̀kejì, ibẹ̀ láti rí ikọ̀ Liverpool, ikọ̀ Chelsea, ikọ̀ Barcelona, Juventus, Atletico de Madrid, Sevilla, RB Leipzig àti ikọ̀ ti Tottenham Hotspur. Gbogbo àwọn tí mo kà á lẹ̀ yìí, ipò kan, ìpele kan náà làwọn jọ wà nínú kòtò kan náà jọ wà náà wà ní ìpè kejì. Ó túmọ̀ sí pé àwọn tí mo kà á lẹ̀ ń, kò sẹ́ni tí wọn ò lè kojú nínú àwọn alákọ̀ọ́kọ́ tí mo kà kalẹ̀. Nínú ẹlẹ́ẹ̀kẹta, nínú pot three, láti rí Borussia Dortmund, Salzburg, Shakhtar Donetsk àti Inter Milan, ikọ̀ Napoli, Sporting CP, Bayer Leverkusen àti ikọ̀ ti Olympique Marseille. Gbogbo àwọn tí mo kà á lẹ̀ yẹn, àwọn náà wà ní ipò ẹlẹ́ẹ̀kẹta. Ṣẹ̀wárà pot four, ẹgbẹ́ abọ́ọ̀lù méjì péré ní wọ́n ti yàn yẹn, torí pé wọ́n gbá qualifiers, ìyẹn ni pé kò mẹ́sì ó yọ ń lọ lọ́wọ́ tí wọ́n fi mọ àwọn ẹgbẹ́ abọ́ọ̀lù yòókù táwọn náà tó darapọ̀ mọ́ ń bẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹgbẹ́ abọ́ọ̀lù Club Brugge àti ikọ̀ ti Celtic láti lápá abẹ́wọn, àwọn yìí ni wọ́n ti láǹfààní báyìí láti orílẹ̀-èdè ti Scotland làwọn yìí ti kó, wọ́n ti kógojá láti máa tẹ̀síwájú. Ìyẹn túmọ̀ sí pé ẹ ti máa dá fún tòló pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù ní ńlá ńlá wọn ò ní kojú ara wọn lápá bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn tí ó kojú ara wọn náà ni mo ti kà sí. Wọn ti pé wọn gbàtọ́ bá pé wọn tán ní group by group, ọmọ aláǹfààní láti máa kà á sí etí wa tá a sì máa wò bó ṣe ń lọ. Láti ibẹ̀ yẹn, ikọ̀ Manchester United lánàá, Yorùbá bọ̀ wọ́n ní èsúrú pàdédà níṣẹ́ ló lé ajá, torí pé ikọ̀ Man U lánàá wọ́n gbìyànjú, wọ́n dẹ̀ gbìyànjú láti rí i pé àwọn fakọyọ ní pápá àṣírí wọn, pápá jùlọ nígbà tí àwọn olólùfẹ́ wọn tí wọ́n jókòó tí wọ́n ń wò wọ́n, torí pé ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kẹta nínú líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì ó bẹ̀rẹ̀ ìyẹn ní òpin ọ̀sẹ̀, tí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó ń kálukú sì kó tiẹ̀. Wọ́n mọ̀ pé wọ́n ní ẹ̀sìn ó kó tiẹ̀ lórí eré, àfìrìbòjò ó kó tiẹ̀ lẹ́nu sà. Ikọ̀ ti Chelsea, àwọn kó tiwọn lọ́wọ́ Leeds United lópin ọ̀sẹ̀, àmì ayò 3-0 làwọn náà fi kó tiwọn, kó tó di pé ikọ̀ ti Liverpool àti Manchester United ó lè kú ìjà rẹ̀ tó wáyé láṣàlẹ̀ ọjọ́ Monday àná, tó sì jẹ́ pé nígbẹ̀yìngbẹ̀yìn ikọ̀ Manchester United wọ́n padà fìyà jẹ Liverpool pẹ̀lú àmì ayò 2-1 lọ́pẹ́ lọ́wọ́ Jadon Sancho àti Marcus Rashford tí wọ́n mú àmì ayò wá, kó tó di pé Mohamed Salah òun náà gbìyànjú láti dá ọ̀kan padà ń bẹ̀ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lálẹ́ àná. Bó gan ni iṣu ṣe kú, bó ni ọ̀bẹ sì ṣe bẹ́. Ẹ jẹ́ ń dátọ́mì náà, ká lọ sókè lọ́hùn, ká lọ wo bí fọ́nrán bó ṣe wáyé. Bí n bá wá padà dé, á tún máa kàyọ́sù lọ sí ti sọ́wọ́ wájú. Ẹ kú kalẹ̀.
Elanga hits the post. Comes out to Sancho. Liverpool trying to regroup. And Robertson gets a foot in. McTominay to Fernandes to Elanga. But the frame take a back seat.
Not even before the game.
And it comes for Jadon Sancho. Still Sancho. Cool as you like. Done with ice in his veins. And it's no more than Manchester United deserve. And Liverpool are 1-0 down again. Made the virtually impossible. Needed reaching. Around Alexander Arnold, Firmino setting up Salah. Martial and Rashford played in against Alisson here. Marcus Rashford scores! No flag. 2-0.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin èèyàn wa. Látìgbà tá a ti lọ wo bí ìfẹsẹ̀wọnsẹ̀ bó ṣe wáyé ráńpẹ́ lánàá, èèyàn láàrin ikọ̀ Man U àti ikọ̀ ti Liverpool. Láti bẹ̀, ǹjẹ́ mọ̀ pé lórí pápá lánàá, ikọ̀ Manchester United wọ́n ṣe dáadáa ò, torí pé àwọn gbìyànjú wọn lórí pápá lánàá, gbogbo ẹ̀ òun náà ló dá pé ó fún wọn ní èsì tí wọ́n fẹ́. Olùkọ́ni wọn, ìyẹn Erik ten Hag, dẹ̀ ti padà sọ̀rọ̀ wípé àwọn agbábọ́ọ̀lù yìí wọ́n gbìyànjú, bó ti jẹ́ pé kò tí ì tẹ́hùn lọ́rùn tó gẹ́gẹ́ bí olùkọ́ni. Láti bẹ̀ náà, ó ní ikọ̀ Manchester United wọ́n fi padà ń pàrokò bó dàbí ẹni pé ọlákùnrin tá a mọ̀ sí Casemiro, agbábọ́ọ̀lù láàrin gbùngbùn látinú ikọ̀ ti Real Madrid tí wọ́n padà rà wọnú ikọ̀ Man U, tí wọ́n ṣàfihàn ẹ̀ lórí pápá lánàá, wọ́n ní ó dàbí pé òun ló mú àṣeyọrí aláìlẹ́gbẹ́, torí pé bó ṣe dẹ́sẹ̀ wọ pápá ìṣeré Old Trafford lánàá, níṣe ni eku bẹ̀rẹ̀ sí ní ké bí eku, tí ẹyẹ bẹ̀rẹ̀ sí ké bí ẹyẹ, tí èèyàn náà sì ń padà fọ̀n bí èèyàn, bó jẹ́ jẹ́ pé kò tí ì láǹfààní àti gbá bọ́ọ̀lù. Ṣùgbọ́n àná ó ní wọ́n ṣàfihàn Casemiro láti inú ikọ̀ ti Real Madrid pẹ̀lú owó tó tóbi £55 million tí wọ́n fi gbé wá sínú ikọ̀ ti Manchester United. Ṣùgbọ́n lápapọ̀ gbogbo ẹ̀, ó ń lọ bí £70,000, ìyẹn £70 million tó padà parí gbogbo deal tó fi gbé Casemiro wọnú ikọ̀ ti Manchester United. Ìyẹn bá ń lápá bẹ̀ yẹn. Láti bẹ́ẹ̀, ẹ jẹ́ farasọ̀tà kí n ya inú ẹ̀ṣẹ́ kíkàn tá a mọ̀ sí boxing. Ìjà tó ṣẹlẹ̀ láàrin Tyson, láàrin Alexander Usyk àti ẹni tí ń ṣe ọmọ orílẹ̀ Nàìjíríà, ìyẹn Anthony Joshua, ó ti padà jẹ́ kí ààyè kó ṣí sílẹ̀ fún ògbóǹtarìgì ẹ̀ṣẹ́ lágbàáyé tó ti fẹ̀yìntì tẹ́lẹ̀, ìyẹn Tyson Fury, láti padà wá pé òun ó tún padà tún ìjà kan jà, torí pé lẹ́yìn ìgbà tí Anthony Joshua ti padà fìdí rẹmi tó sì lulẹ̀ lọ́wọ́ Oleksandr Usyk, Tyson Fury ti padà jáde báyìí pé òun ó padà bá Oleksandr Usyk, òun padà bá jà o, tó sì jẹ́ pé ìjọ òun ó dàbí pé wọ́n ti ń pìyàmọ́ rẹ̀ báyìí. Ní kò pẹ́ kó kẹ́ àwọn máa kéde ọjọ́, oṣù àti ìgbà tí ìjà alágbára ọ̀hún yóò máa wáyé láàrin Tyson Fury àti Oleksandr Usyk, tó jẹ́ wípé àwọn méjèèjì ó dàbí ẹni pé wọ́n dúró fẹ́ fi kẹsì nà jù. Bẹ́ẹ̀ bá gbàgbé ìjà láàrin Anthony Joshua àti Usyk tó wáyé lópin ọ̀sẹ̀, àwọn padà fi àwọn àmì ayò yìí ni wọ́n padà fi pín, torí pé àmì tó ń kálukú wọn mú òun ni wọ́n padà fi kéde ẹni tó jáwé olúborí tàmọ̀ sí split decision, òun ni wọ́n padà pín ìjà òun, tó sì jẹ́ pé àmì tó ń lọ bí 113 sí 115 òun ni ó wáyé láàrin àwọn méjèèjì, tó túmọ̀ sí pé àmì 2 péré òun ni Anthony Joshua ló fi pàdánù sọ́wọ́ Alexander Usyk. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àmì ẹ̀yẹ WBA, WBO àti IBF tó jẹ́ bàǹtẹ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti wà lọ́wọ́ Oleksandr Usyk báyìí, tó jẹ́ pé ọwọ́ Anthony Joshua ló sì ti gbà á. Ṣùgbọ́n báyìí, Tyson Fury tí lóun ó challenge Oleksandr Usyk láti ja ìjà òun, pé òun ó sì wá ba ojú Usyk jẹ́. Ìyún ní ká máa retí àti ìmọ̀ tí ó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì yẹn bá alápá abẹ̀yẹn. Ẹ jẹ́ ń fẹ́lẹ̀ kí n máa fi dágbére lápá bí ṣáà líìgì orílẹ̀-èdè ti Russia, ó ṣeé ṣe kó jẹ́ pé yóò padà gbìnàyà kòpẹ́kòpẹ́. Ìpàdé kan tó wáyé ní lọ́sàn-án òní láàrin àwọn ìgbìmọ̀ àtàwọn alákòóso orílẹ̀-èdè ti Russia, òní ó tó padà fi ń fi ọ̀rọ̀ ṣe léde wípé ó ṣe kó jẹ́ wípé líìgì orílẹ̀-èdè ọ̀hún yóò padà bẹ̀rẹ̀, bó jẹ́ jẹ́ wípé orílẹ̀-èdè ti Ukraine, bó jẹ́ jẹ́ pé ìjà ń lọ láàrin orílẹ̀-èdè Russia àti Ukraine lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n báyìí, àwọn aláṣẹ orílẹ̀-èdè ti Ukraine wọ́n ní ó ṣe kó jẹ́ pé àwọn ò fi ìjà ọ̀hún, àwọn ò gbé tìsápà kan táwọn sì bẹ̀rẹ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, torí pé ọ̀nà tí owó ń gbà wọlé jù fún ìjọba orílẹ̀-èdè, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ó kó ìdá tó pọ̀ ìyẹn níbẹ̀. Wọ́n ti wá ní àwọn ó ṣe ọgbọ́n àtinúdá ẹ̀rọ ayélujára kan tó jẹ́ wípé nígbàkigbà tí àdó olóró tó bá fẹ́ kalẹ̀ sí ibi tí wọ́n bá ti ń gbá bọ́ọ̀lù lọ́wọ́, níṣe ni nǹkan kan yóò mọ̀ pé wọ́n ṣàkíyèsí yẹn tá a mọ̀ sí alarm, tó jẹ́ pé yóò mọ alert wọn nígbà tí bọ́ǹbù tó bá jẹ́ pé yóò ṣeé ṣe kó bọ́ síbi tí wọ́n bá ti ń gbá bọ́ọ̀lù lọ́wọ́. Wọ́n láwọn ó ṣe tó jẹ́ pé tí bọ́ǹbù bá ti lè fò wọ àárín ìlú báyìí, òun ni fọ́nrán yóò ti náà pé àwọn ṣàkíyèsí, tó jẹ́ pé àwọn sì mọ̀ báwọn ṣe bá ẹsẹ̀ àwọn sọ̀rọ̀. Ìyẹn ò lọ́gbọ́n tí wọ́n ń dá lọ́wọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àti mọ̀ bóyá líìgì orílẹ̀-èdè méjèèjì ọ̀hún, Ukraine àti Russia, bóyá ni yóò sì bẹ̀rẹ̀ àbí yóò lè tẹ̀síwájú ní sáà tàwa yìí. Ẹ jẹ́ máa fi gígùn lápá abẹ́yẹn tó bá dọ̀la lágbára lọ́wọ́ Ọlọ́run. Ìròyìn pọ̀, ṣùgbọ́n àkókò iná ló dàbí nǹkan lápá bí. Ẹ má gbàgbé ikọ̀ ti Arsenal, ògbóǹtarìgì agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀gbẹ́ yín, ìyẹn Nicolas Pepe, ó kàn pé ikọ̀ Leicester City wọ́n ti ṣetán láti ra agbábọ́ọ̀lù ikú òun ikọ̀ ti Arsenal. Bákan náà, ikọ̀ ti Chelsea wọ́n ṣàmúlélé ní olórí agbábọ́ọ̀lù lọ́wọ́ wájú fún ikọ̀ ti Barcelona, ìyẹn Pierre Aubameyang látàpá abẹ̀yẹn. Ọlá lẹ́tún pàdé mi lórí àkọ́tún ètò tá a mọ̀ sí eré ìdárayá lórí ìkànnì Klinks TV. Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ mi. Títí dìgbà náà, ẹ̀ máa yáṣẹ́ ò, ó dàbọ̀.
Here's Milner sneaking in round the back.
Liverpool have been absolutely shocking defensively. That is some
Aggressive from minute one. They've been on the edge, the Manchester United defenders.
Just rather.
K Links TV, the leading experience.